Ń kíra wa. Hey! Let's go!
How do you say good morning? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
How do you say good afternoon? Ẹ káàsán.
Ẹ káàsán.
How do you say good evening? Ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
How do you say good night? Ó dàárọ̀.
Ó dàárọ̀.
How do you say good morning? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
How do you say good afternoon? Ẹ káàsán.
Ẹ káàsán.
How do you say good evening? Ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
How do you say good night? Ó dàárọ̀.
Ó dàárọ̀.
Báyìí la ṣe ń kíra wa.
Yes o.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa.
Yes o.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet.
This is how we greet. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa. Báyìí la ṣe ń kíra wa. This is how we greet. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa. Báyìí la ṣe ń kíra wa. Hey!
SoKidztv. Days of the week in English and in Yoruba.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. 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 Àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta. Àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday,
Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì o, àbámẹ́ta. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. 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 Àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta. Àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday,
Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì o, àbámẹ́ta. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. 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 Àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta. Àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta.
SoKidztv.
SoKidztv.
Johnny, Johnny, Eating sugar, Telling lies, Open your mouth.
Yes, Papa. No, Papa. No, Papa. Ha ha ha.
Johnny, Johnny, Oúnjẹ sugar, Ó ń parọ́, Lanu rẹ̀,
Eh, Papa. Rárá o. Rárá o. Ha ha ha.
Sugar. Rárá mà, ó ń parọ́. Rárá mà, lanu rẹ̀. Ah ah ah.
Johnny, Johnny, eating sugar, telling lies.
Yes, Grandpa. No, Grandpa. No, Grandpa.
Open your mouth.
Ha ha ha.
Johnny, Johnny, oúnjẹ sugar, ó ń parọ́, láìnú rẹ̀.
Ẹ bàbá. Rárá o. Rárá o. Ha ha ha.
Kemi, Kemi, yes, grandma. Eating sugar, no grandma. Telling lies, no grandma. Open your mouth. Ah ah ah. Kemi, Kemi, ẹ máa má gbà. Oúnjẹ sugar, rárá o. Ó ń parọ́, rárá mà. Lanu rẹ̀. Ah ah ah.
Johnny, Johnny, eating sugar.
Kemi, Kemi, eating sugar.
Johnny, Johnny, eating sugar. Johnny, Johnny, telling lies. Johnny, Johnny, eating sugar. Johnny, Johnny, open your mouth.
SoKidzTV.
The lime tree.
SoKidztv.
As you look into the future, don't leave behind your culture. If not, there's no one without the other. Both of them work together. If not, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. As you look into the future, don't leave behind your culture. If not, there's no one without the other. Both of them work together. If not, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. As you look into the future, don't leave behind your culture. If not, there's no one without the other. Both of them work together. If not, Funfun. Bàtà mi funfun means my shoe is white. Red, pupa. The cap is pupa. Fìlà mi pupa means my cap is red.
Black, white, red, green, yellow, blue. I know my color.
Green, aláwọ̀ ewé. The grass, aláwọ̀ ewé. The trees, aláwọ̀ ewé. Aláwọ̀ ewé means green. Yellow, pupa rúsúrúsú. Umbrella, pupa rúsúrúsú. Banana, pupa rúsúrúsú. Pupa rúsúrúsú means yellow. Blue, aláwọ̀ sánmọ̀. My jeans, aláwọ̀ sánmọ̀. The sea, aláwọ̀ sánmọ̀. Aláwọ̀ sánmọ̀ is blue.
Black, white, red, green, yellow, blue. I know my color.
Show me your power. Another one. Another one. Show me your power. Another one. Another one. Hey!
I have power. Super power. I have power. Super power.
Can you be everything you wanna be?
Yes, I can.
Can you be everything you wanna be?
Yes, I can.
Can you make your dreams come true?
Yes, I can.
Can you make your dreams come true?
Yes, I can.
Ṣo lè ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe? Ṣo lè ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe? Ṣo lè mú àlá rẹ ṣẹ? Ṣo lè mú àlá rẹ ṣẹ?
I know I can, because I get the power.
Mo mọ̀ pé mo lè ṣe torí mo lágbára.
Show me your power. Another one. Another one. Show me your power. Another one. Another one. I have power. Super power. I have power. Super power.
Can you be everything you wanna be?
Yes, I can.
Can you be everything you wanna be?
Yes, I can.
Can you make your dreams come true?
Yes, I can.
Can you make your dreams come true?
Yes, I can.
Ṣo lè ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe? Ṣo lè ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe? Ṣo lè mú àlá rẹ ṣẹ? Ṣo lè mú àlá rẹ ṣẹ?
I know I can, because I get the power.
Mo mọ̀ pé mo lè ṣe torí mo lágbára.
Show me your power. Another one. Another one.
Show me your power. Another one. Another one. SoKidztv.
Yeah, this is the way in Yoruba and English. Are you ready? How do you wash your face?
This is the way I wash my face, wash my face, wash my face. This is the way I wash my face early in the morning.
Báyìí ni mo ṣe ń bọ́jú mi, bọ́jú mi, bọ́jú mi. Báyìí ni mo ṣe ń bọ́jú mi ní ojoojúmọ́.
Okay, now how do you brush your teeth?
This is the way I brush my teeth, brush my teeth, brush my teeth. This is the way I brush my teeth early in the morning.
Báyìí ni mo ṣe ń fọyín mi, fọyín mi, fọyín mi. Báyìí ni mo ṣe ń fọyín mi ní ojoojúmọ́.
Okay, Your hair.
This is the way I comb my hair, comb my hair, comb my hair. This is the way I comb my hair early in the morning.
Báyìí ni mo ṣe ń yárun mi, yárun mi, yárun mi. Báyìí ni mo ṣe ń yárun mi ní ojoojúmọ́.
Okay. Now, how do you eat your food?
This is the way I eat my food, eat my food, eat my food. This is the way I eat my food early in the morning.
Báyìí ni mo ṣe ń jẹun mi, jẹun mi, jẹun mi. Báyìí ni mo ṣe ń jẹun mi ní ojoojúmọ́.
Okay. Now, how do you say bye-bye?
This is the way I say bye-bye, say bye-bye, say bye-bye. This is the way I say bye-bye early in the morning.
Báyìí ni mo ṣe ń sọ pé ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Báyìí ni mo ṣe ń sọ pé ó dàbọ̀ ní ojoojúmọ́.
Ó dàbọ̀.
SoKidztv!
Let's go. If you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, and you really want to show it. If you're happy and you know it, clap your hands.
If you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, and you really want to show it. If you're happy and you know it, clap your hands.
Clap your hands. Okay, that was in English. Now let's sing it in Yoruba. Clap your hands means pàtẹ́wọ́. Are you ready? Let's go.
Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn kó pàtẹ́wọ́. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn kó pàtẹ́wọ́. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn tó dẹ̀ fẹ́ fi dùnnú hàn. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn kó pàtẹ́wọ́.
Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn kó pàtẹ́wọ́. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn kó pàtẹ́wọ́. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn tó dẹ̀ fẹ́ fi dùnnú hàn. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn pàtẹ́wọ́.
Okay, let's try another thing. If you're happy and you know it, stomp your feet. Stomp your feet means just mọ́lẹ̀. Are you ready? Let's go.
If you're happy and you know it, stomp your feet.
Stomp your feet.
If you're happy and you know it, stomp your feet.
Stomp your feet.
If you're happy and you know it, and you really want to show it. If you're happy and you know it, stomp your feet.
Stomp your feet.
If you're happy and you know it, stomp your feet.
Stomp your feet.
If you're happy and you know it, stomp your feet.
Stomp your feet.
If you're happy and you know it, and you really want to show it. If you're happy and you know it, stomp your feet.
Stomp your feet.
Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, jọ́sẹ̀ mọ́lẹ̀.
Jọ́sẹ̀ mọ́lẹ̀.
Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, jọ́sẹ̀ mọ́lẹ̀.
Jọ́sẹ̀ mọ́lẹ̀.
Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, tó dẹ̀ fẹ́ fi dùnnú hàn. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, jọ́sẹ̀ mọ́lẹ̀.
Jọ́sẹ̀ mọ́lẹ̀.
Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, jọ́sẹ̀ mọ́lẹ̀.
Jọ́sẹ̀ mọ́lẹ̀.
Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, jọ́sẹ̀ mọ́lẹ̀.
Jọ́sẹ̀ mọ́lẹ̀.
Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, tó dẹ̀ fẹ́ fi dùnnú hàn. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, jọ́sẹ̀ mọ́lẹ̀.
Jọ́sẹ̀ mọ́lẹ̀.
SoKidztv. SoKidztv.
Today we went around the town, and the wheels on the bus went round and round.
The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town.
The windows on the bus?
The windows on the bus go up and down, up and down, up and down. The windows on the bus go up and down, all through the town.
What happened when the driver pressed the